Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò sí ènìyàn ní ìyẹn ò sọ ọ́ di ọ̀lẹ, ìyẹn ò dẹ̀ sọ ọ́ dojo. Níjọ́ tá lágbára bá ti bọ́nú ṣòro, ti da lágbára rẹ̀ padà. Àdúrà ni ẹjẹ́ á ṣe. Bàbá wa Ọbásanjọ́, nínú ẹni tó wà influential nínú gbogbo ọmọ Nàìjíríà, bàbá wa Ọbásanjọ́ ó wà influential nílẹ̀ Benin Republic púpọ̀ jù. Wọ́n ní investment tó pọ̀ ń bẹ dáadáa. Ẹ dìde, ẹran ẹran lẹ Yorùbá lọ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ má jẹ́ kó bá báyìí lọ. Eléyìí ti kọjá ọ̀rọ̀ ogun, ogun kọ́ leléyìí. Mo ti ń sọ tipẹ́ pínran Yorùbá, ẹgbẹ́ mi yín kúrò lórí ọ̀rọ̀ ogun. Yàrá dimalijismi kam tẹ̀sán àlè xidimate atẹ́tìlúbù ribu wa mi mọ́ fi khusiranu akbili ala nafsi wastakmili fadaila wa anta binafsi labil jisimi insani. Àfààní gbọ́, yàrá malijismi, mo pèrè tó ń tún bọ́dí ṣe ní gbogbo ọjọ́ ayé. Ó ń ṣayẹta, ó ń ṣe ayé ọ̀fà, ó ń ṣe gbogbo oògùn káàkiri ayé. Yàrá malijismi, ó ń tún bọ́dì rẹ̀ ṣe pé kó má bàa bàjẹ́. Kàmtẹ̀sẹ̀ alẹ́ xidimati, ìgbà wo lọ fẹ́ ṣe wàhálà dà níbi pọ́ ń tọ́jú skin? Àtẹ́tùlùbù ríbù àmì máa fi èkó sọ̀rọ̀. Kí ló dé tó ń rò pé o lè gé níbi tó jẹ́ pé nìkan ò ṣe rí kọ́mọ́ sọ́ọ̀tì bọ̀ bẹ́ẹ̀? Àwọn bàbá wa ní oògùn lọ́lọ́jọ́ kan ìpọ́njú orí ẹni tí tún jẹ́ Ọlọ́run lọ́lọ́jọ́ gbogbo. Ìṣẹ́jú kan sí kejì lògùn ràn yàn lọ́wọ́, tó bá ti fẹ́ẹ̀lì ọtán náà nù. Eléyìí ni Sunday Igboho fi gbà pọ́ lọ́nlọ́lọ́run. Àwọn tí wọ́n ń jagun láyé, mélòó wọn ní tóògùn mọ́ra? Mo ti sọnù wá sí mi kan tó kọjá lọ, oògùn mélòó lamẹ́ríkà tó mọ́ra? Bẹ́ẹ̀ bá lóun lóògùn, oògùn ọ̀ràn bọ́ǹbù, oògùn ọ̀ràn rocket, oògùn níbo? Mo sọ, ẹ lọ gba tírénì bẹ́ẹ̀ ṣe ní self defence. Yàrá di máàlìjísìmì, èmi ti rí ṣẹlẹ̀ kan rí nígbà OPC tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí wọ́n ń ta lẹ́nu bí ata lábẹ́ bàbá tó ti kú yẹn, mo gbàgbé orúkọ wọn, tí wọ́n ń ta lẹ́nu bí ata nígbà náà. Ọ̀kan nínú wọn, wọ́n ń lọ sílùú kan, ó l'accident. Wọ́n wá gbé, wọ́n gbé kúrò nínú ìrora, ẹ̀jẹ̀ ọ̀jáde lára ẹ̀ bí mọ́tò ṣe lù lálùkìtò. Wọ́n wá gbé dé hospital, wọ́n wá fẹ́ fún un lábẹ́rẹ́. Bí wọ́n ṣe ń ti abẹ́rẹ́ bọ̀ lára, lábẹ́rẹ́ ń kán. Wọ́n ń ti abẹ́rẹ́ bọ̀ lára, abẹ́rẹ́ sì ń kán. Wọ́n wá sọ fún ọ̀rẹ́ wa, òun lọ rè, ó kù kíá, tètè wá ń tábẹ́rẹ́ ó fi wọlé sí ọ lára o. Lọ́ba ni wọ́n bó ń wá taare lọ. Ńgbà àwọn èèwà taare díẹ̀, mi rẹ̀ fẹ́ bọ́. Ọjà taare, ó pè gèdè, ó mú mi sí. Ńgbọ̀ wá já taare tán lóní, ẹ kì í bọ̀, ẹ kì í bọ̀, ẹ kì í bọ̀. Wọ́n bá kábẹ́rẹ́ bọ̀, lábẹ́rẹ́ bá sì wọlé. Yàrá maliji sinmi kam tẹ̀sí àlè xidimate. Gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ, tẹ́ ní òrìṣà kan ti ràn yín lọ́wọ́, wọ́n ti fìgbòho sílẹ̀ òní yìí o. Yàrá maliji sinmi, ẹ lọ fún training, ẹ lọ fẹ́ kọ́ ayé, ẹ lọ fún international law, ẹ lọ fún diplomatic relation, bó ni wọ́n ṣe rìn, ẹ lọ gbogbo yẹn. Ogun lẹ́ ń lọ pariwo. Yàrá maliji sinmi kam tẹ̀sán àlè xidimati. Gbogbo yẹn lọ gbọ́ ló ń gbọ́. Ẹni tí ó bá jagun nù yín, kó lọ prepare, kó lọ training ni, lọ́ọ́ ṣe kán bẹ́ẹ̀. Ìwọ̀nba lògùn ràn mọ́ o, wàláhì ìwọ̀nba lò. Ọkùnrin ní Sunday Igboho, ọkùnrin tí wọn ọlọ́mọ pa Sunday Igboho báyìí. Bí wọ́n ṣe sọ wọ́n dòrìṣà láyé ẹjọ́ àwọn òjò báyìí lọ. Bó tiẹ̀ jẹ́ pọ́rìṣà ò níyì mọ́ láyé òde òní, Ọlọ́run ló níyì. Mi fi bú àwọn tí wọ́n ń sin òrìṣà, kò síyì ń bẹ̀ mọ́. Ọlọ́run nìkan lọ́ba adẹ́dà tó níyì. Ibi tí Igboho wà, wàláhì àdúrà ni ó máa ṣe, kì í sóògùn ni ó máa pè mọ́, kì í ṣègèdè ni ó máa pè, àdúrà ló kù tí ó máa ṣe. Wọ́n ní gbà wọ́n mú Abíọ́lá, wọ́n lọ parí Kùránì níbi wọ́n ti máa tún parí Bíbélì tí ń kà lójoojúmọ́. Bọ́ bá parí ọ̀kan, yóò tún bọ́ orí ọ̀kan. Bọ́ bá parí ọ̀kan, kò rí kankan máa fọlọ́run. Kàmtẹ̀sẹ̀ àlì kìdìmọ̀tì àtẹ̀tí lùbù ríbu àmì mọ́ fi ìkùsìrọ̀nù àkbílí àlà nafsi Ẹ̀mí rẹ ni ọlọ́tún ṣe. Wàkbílí àlà nafsi, lọ tún ẹ̀mí rẹ ṣe. Wọ́n náà bẹ́ẹ̀mí rẹ ó ṣe lọ́lá, tẹ́mí rẹ ó súnmọ́ lọ́hùn. Wà ń tàbí nafsi lábí jísìmí insan. Ẹ̀mí ní ń jẹ́ nìyàn, kì í ṣe body. Níjọ́ tọ́lọ̀ ń dá wa sínú sa, níjọ́ tọ́lọ̀ ń dá wa wá sáyé, body wa Ọlọ́run fi pamọ́ sínú erùpẹ̀, ẹ̀mí wa Ọlọ́run mú wa látòkè sánmọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní bí wọ́n ṣe dáyè. Bó o lè nìyàn tọ́lọ̀ ń bá ń sọ pé minha khalaqnakum wa fiha nu'idukum, inú erùpẹ̀ mo ti dá yín, bẹ̀ ni màá dá yín padà sí. Kò yí ẹ, jẹ́ ń ṣàlàyé fún ẹ. Iṣu, ẹ̀wà, àgbàdo, oúnjẹ tá à ń jẹ, inú erùpẹ̀ ló ti jáde. Ọjọ́ tí wọ́n ti gbin oúnjẹ sínú erùpẹ̀, ó ti jẹrà, ó ti rotten away. Example là ń fọ́lọ̀ ń pẹ́rù tí mo fẹ́ kó wù níbí báyìí ni. Erùpẹ̀ ló kóra ìjọ padà, òun ló dìgbàdo. Ló kóra ìjọ, òun ló di ìrẹsì. Ló kóra ìjẹ, òun ló di ẹ̀wà. Erùpẹ̀ ní erùpẹ̀ yìí ni bàbá jẹ sínú. Ètò dáa jù ń bẹ̀, ọlọ store sínú scrotum. Erùpẹ̀ yìí nìyá jẹ sínú. Ètò dáa jù níbẹ̀, ọlọ store síbi ovary méjèèjì, ó form egg. Erùpẹ̀ ní erùpẹ̀ yìí ńlọ wá wà nínú ìyá ẹ̀ ńjọ́ tí bàbá fi sperm ránṣẹ́ sábẹ́ ìyá, erùpẹ̀ ló fi ránṣẹ́. Erùpẹ̀ yìí ń change form títí tó fi dóṣù kẹrin. Oṣù kẹrin lẹ̀mí ṣẹ̀ṣẹ̀ wá bá nínú ìyá. Atẹ́gùn lẹ̀mí bá dára ẹ̀. Fayanfukhu fi irú ladisa nabi wí, wọ́n fẹ́ mi sí erùpẹ̀ lára lọ́wọ́ adé nìyẹn. Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀mí àtara. Níjọ́ abáwá jáde láyé, ẹ̀mí ó padà sọ́dọ̀ Ọlọ́run. Erùpẹ̀ tó jẹ́ body ó padà sínú erùpẹ̀. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Inú erùpẹ̀ láti dá ènìyàn, ibẹ̀ lènìyàn ó padà sí. Ọmọ ìyá mi, gbogbo ìran Yorùbá pátá, ọjọ́ wo la fẹ́ stop èpè? Èpè náà la sẹ́sẹ́sẹ́sẹ́ táwọ́láwọ́ òfin ríbì kan dé. Èpè yìí náà lẹ fi ran Ọbásanjọ́ lọ́wọ́ tó fi fail bọ̀. Èpè yìí náà lẹ́sẹ̀ fún bàbá Sọ́nẹ́kàn, òun kàn wọ bẹ̀, ọ́ jáde bí gbèyàn wọ toilet tó sì jáde ni. Ìran Yorùbá, ìwọ̀nba lè pé mọ́. Àdúrà la nílò lórí ọ̀rọ̀ Sunday Igboho. Orí ọ̀rọ̀ Sunday Igboho ni mo ti mọ̀ wípé bí bànújẹ́ bá wà lọ́kàn èèyàn, èèyàn lè sìrún kí. Mo ń kírun ìdì lẹ́yìn lè mọ́mú, mo sì tún sí kí níbi tí ìbànújẹ́ yẹn pọ̀ lára mi dé. Gbogbo ẹni tó ti rò pé àwọn ọba mi sọdún jọ̀hún, wọ́n kàn rí pé wọn ò tiẹ̀ rí mi nítòsí. Kí n tó wá rò yí pé àà iná àtọ́ iná kalẹ̀ kawthara, ebi Ọlọ́run pa ànábì lọ́mọ, Ọlọ́run sì tún ní lọ kírun, tún lọ pẹ́rán. Bí wọn bá mú Sunday Igboho, wọn ti mú àwọn kan náà síwájú tí wọn padà dàrẹ́. Àdúrà akọ́mọ̀ kú síbẹ̀ ní kẹ́ ẹ máa ṣe. The boy is in the making. Ọwọ́ àánú fún búrẹ́dì, Ọlọ́run yẹn lọ kó lè di búrẹ́dì tí ó ṣe jẹ ni kọ́lọ̀ ń jẹ́ jáde láàyè. Èèyàn ò lè gbérù nǹkan bá ń lọ́kẹ́ wá lérò pé yọkàn máa lọ bẹ́ẹ̀ easily. Gbogbo ọ̀nà lọ́lọ́run fi fún ní opportunity, àmọ́ tí kádàrá ò jẹ́ kó rí lò. Láti gba ọ̀rọ̀ yìí gangan, èmi gangan sọ fún bẹ́sẹ̀ sọ̀rọ̀. Ẹ wá dúró oṣù tó lò lé. Kádàrá Ọlọ́run ni, Ọlọ́run tì í lọ, ń tì í lọ síbi nǹkan kan tó fẹ́ kó ṣẹlẹ̀ tí ò yé wa. Àfi ká ṣàdúrà yìí pé rere ni kọ́lọ̀ ń jẹ́ kó ṣẹlẹ̀. Má ṣe jẹ́ ó jẹ́ nira, mò ń bẹ̀ ẹ́ ọ bàbá wọ Ọbásanjọ́, tẹ́ ẹ bá wòran bí Sunday báyìí sink yọ wà nínú tàn yín láéláé o. Bàbá wa Tinubu, mo ti bẹ̀ yín láì mọye ìgbà, ẹ má wòran, ẹ má wòran. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìbọ̀ di ẹlòmíì. Ẹ̀yin tẹ́ ẹ jálágbára nílẹ̀ Yorùbá, Lárúbáwá máa ń pòwe kan, wọ́n á ní kùtìlìtù yawma kùtìlà thawrul abuyad. Àwọn ẹran màálù, ẹran ẹfọ̀n mẹ́ta ni wọ́n jọ ń ṣọ̀rẹ́, ọ̀kan dúdú, ọ̀kan funfun, ọ̀kan pupa. Kìnìún ń súnmọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n jọ ń fèsì ẹ̀, wọ́n ń bàjá. Ńgbò òdìjọ́ kan, kìnìún bá pé èyí tó jẹ́ dúdú àti èyí tó pupa, ó ní funfun àárín yín nínú ẹ̀ ń bí mi, ẹ̀yin yòókù ọ̀sẹ̀ mi, tẹ́ ẹ bá lè jẹ́ kí n rí pa, màá fi yín lẹ̀ lálàáfíà, àjọ máa ṣọ̀rẹ́ ni.
Làwọn méjèèjì bá dìtẹ̀ mọ́ funfun, wọ́n bá falẹ̀ kìnìún lọ, kìnìún bá pàjẹ́. Ó tún ṣe sáà, kìnìún tún wá bá dúdú. Ó ní sórí funfun yẹn, sórí pupa tọ́sẹ́kù, èṣù ni òun gangan ní bí mi nú. Tó o bá jẹ́ kí n pa pupa yẹn, má pa ẹ̀yin méjèèjì pọ̀. Ó ní wọn lágbára, bọ́lá ń bá ní kágbára rẹ̀ ó ká pa á, ńlọba pa á, ó di méjì. Ọjọ́ tó wá yọjú sí ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ pupa, àbẹ̀wò lókù, ó yọjú sí dúdú. Bó ṣe ṣe gíjà, dúdú ni mo ti mọ̀ pé mi lọ́kàn kùtìlìtù yàwó mọ̀ kùsìlà sawúrò àbúyàd. Ọjọ́ tó o ti pa màálùú funfun, ọjọ́ tó o ti pa ẹfọ̀n funfun, ọjọ́ yẹn lòún ti mọ̀ pé ńjọ́ náà lòún ti kú. Nítorí mú ẹ̀pà kan nù mẹ́ta, ọ̀pá yòókù náà. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi ò kọrin anti-government, mi ò kọrin ẹ̀dàjọba rú, mi ò kọrin ẹ̀dógun sílẹ̀, àmọ́ mo mọ̀ yìí pé ọpẹ́ ó yá, ìran Yorùbá padà dá dúró. It's a matter of time. Bá a bá dìbò, tọ́lọ́n bá ní kó ṣeé ṣe, tá a bá dìbò, tọmọ Yorùbá bá wọlé, tó bá wọlé tó tún kúrò níbẹ̀, ẹ máa rí àní ìran Yorùbá ò padà dúró ńjọ́ kan. Àdúrà tẹ ní láti máa ṣe fún Sunday Igboho, mo rántí kẹta. Àdúrà àkọ́kọ́ ni kọ́lọ̀ má jẹ́ kó kú síbẹ̀. Àdúrà ẹlẹ́ẹ̀kejì ni pé kọ́lọ̀ má sọ́dá láàbọ̀ ara kó tó jáde. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta ni pé kó má jẹ́ pé ńgbà bá dìbò 2003 tán ni wọ́n tó release ẹ̀. It's very very possible with calculation pé ọmọ yìí lè dàbòrú, wọ́n lè hook ẹ̀ down. Àdúrà mẹ́tẹ̀ẹ̀ta yẹn la need. Èèyàn kàn máa rí pé bẹ́ẹ̀ ṣe ń sáré ọ̀tún, lòmíì tó ń yọ, lòmíì tó ń yọ. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ordinary biro gbé, tí wọ́n bá ní kọ́lọ́pàá ó ka ẹ̀sùn, wàláhì wọ́n lè ka ẹ̀sùn 50 lé orí biro ẹyọ kan. Biro tó gbé, ó lè ní kì í ṣe property tiẹ̀. Biro tó gbé, ó fi dàlúrú torí pé àwọn kan ti ń bára wọn jà. Biro tó gbé, owó ẹnìkan ni, ó deny rẹ̀. Biro tó gbé, ẹnìkan ló fẹ́ lo moment yẹn, ó jẹ́ kó rí lò. Biro tí wọ́n bá kà sílẹ̀ báyìí, ẹni ó gbé biro kan kọ́kọ́ dákú. Dákun mọ́ ṣe jẹ́ ó jẹ́ nira, mo ń bẹ̀ ẹ́ Ọlọ́run, ẹ̀bẹ̀ lọ́hùn kọ́mọ jẹ́ yín 2023 ni ó tó gain freedom. Ibi tá a gbọ́dọ̀ bẹ̀ lọ́hùn sí nìyẹn. Ẹgbẹ̀rún ariwo ọ̀ràn mo ti sọ, ẹ wá àwọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kánná. Àwọn ọba ilẹ̀ Yorùbá, bí wọn ọba lè jáde sọ̀rọ̀, wọ́n lè tòwé lábẹ́nú. Wọ́n mẹni tí wọ́n lọ bá. Ẹni tí ọba tanra ẹ̀ jẹ yóò lọ bá Sanjọ́ jẹ́ nǹkan kan ní Nàìjíríà. Ní Nàìjíríà tóní tá n bàbá àjọba ẹ wo jẹ́ kí wọ́n ti jọ ń dàrú bọ̀ ni. Ọlọ́run ní ó béèrè gbogbo bí wọ́n ṣe jọ ń dàrú, èèyàn tí ó béèrè ẹ̀ ó múra. Ẹ jẹ́ abẹ bàbá Ọbásanjọ́ dáadáa, ẹ bẹ̀ bàbá Tinubu, ẹ wá fún bàbá Professor Banji Akíntóyè, ẹ fún ní millions of kudos. Ọlọ́run ló mọ iye àwọn ọmọ ẹ̀ tí wọ́n ti máa kìlọ̀ fún pé bàbá ń tẹ́ ń gbé dání yìí, kí ló dé pẹ̀lú ọjọ́ orí nǹkan yìí ó dẹ̀ dúró. Bàbá Professor Banji Akíntóyè, ó yẹ kí ìran Yorùbá kí wọ́n kọ orúkọ yín ní golden, with golden letter. Ọkùnrin nìyí. Àwa tá a já fa, Ọlọ́run ló mọ iye threat tí wọ́n látọ̀tún lọ́tún lọ́sì. Èmi ò sí nínú, mi ò ní ID card Yorùbá Nation, but mo ní interest sí, mo nífẹ̀ẹ́ sẹ́ni tó gbé dání, torí ń jọ́ tí tèmi náà lé òun náà dúró, yóò ṣe wá kan òun tèmi ẹ̀ wá sún sẹ́yìn. Mo sì nífẹ̀ẹ́ síran Yorùbá, kò ní dòní dọ̀lá kíran mi ò pè mí lára wọn. Yorùbá níjẹ́ tí ń fi déwájú Ọlọ́run. Bàbá tún dìde lọ́jọ́ gbèǹde kìyàmọ̀, ìran Yorùbá lọ́lọ́run ọkà mi kún. Má ti wá mọ̀ wá sọ yí pé ìran kan no. Ọmọ Mẹ́kà ò fìran wọn ṣeré, ẹ lọ wádìí dáadáa. Ọmọ Mẹdínà ò fìran wọn ṣeré, ẹ lọ wádìí. Gbogbo tó bá tiẹ̀ jẹ́ mọ́rọ̀ ọ̀ràn Lárúbáwò fi ṣeré. Nítorí náà, níparí, wọ́n máa ń sọ̀tàn àwọn ẹ̀kọ́ tó wà níbi ntọ́sẹ̀lẹ̀ yìí. Àkọ́kọ́, ìwọ̀nba ni ẹja gbógun gbọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹja trust èèyàn mọ́ níwọ̀n, ènìyàn ṣòro, ènìyàn burú. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ ká mọ ìjọ tínú bá ń bí wa, ẹ jẹ́ ká sọ ní tá a máa sọ o. A lè padà nídìí ẹlòmíì lọ́jọ́ ọ̀la o. Gbogbo àwọn ọba alẹ́ Yorùbá, mọ̀fọba tó ní bẹ̀yìn, bàbá Ọbásanjọ́, Bàbá àgbà nínú òṣèlú lásìkò yìí, bàbá wa Tinubu, ẹ dákun, ẹ má wòran. Mo fọba tó níyìn bẹ̀yìn, ẹ gbàràn Yorùbá sílẹ̀, ẹ ṣe lè fúnra Yorùbá. Ẹ má wò pé tó bá jáde ó tún lè ṣe nǹkan kan, òun náà ti kẹ́kọ̀ọ́. Gbogbo wa láàjọ wa gbé ilẹ̀ Yorùbá délẹ̀ lérí. Ilẹ̀ Yorùbá, ìgbà tí ó lọ la àti mà o yọ lọ ń gbọ̀ báyà o. Kò sí ní tẹ́nibọ̀dì lè sísìn torí nǹkan ò lè continue báyìí. Kò possible, kò possible, kò possible. Nítorí náà, níparí, wọ́n máa ń sọ̀tàn kan nílẹ̀ Yorùbá. Wọ́n ń pe ẹyẹ kan ní ẹyẹ túbìtúran. Ìyẹn ni mo fẹ́ fi parí ẹ̀. Ẹyẹ yìí, ọdẹ kan ló lọ sínú oko, ó wá mú orí ẹyẹ kan fẹ́ pa. Ẹyẹ yìí ní má pa wọn o, tó o bá pa wọn, wọ́n sọ ẹ́ dolówó. Kí ló ṣe fún mi? Ó ní màá máa yí ẹyin gold fún ẹ lójoojúmọ́, máa lọ ta ó dolówó, àmọ́ gbọ́dọ̀ máa ṣe nǹkan báyìí fóun láràárọ̀. Ó lóun ti gbọ́. Bàbá bá dolówó, ó pa sí ọdẹ tì. Ọwọ́ àdìjọ́ kan, ẹyẹ yìí wá sọ fún ní, àmọ́ gbọ́ o, ẹyẹ túbìtúràn ni ẹ ń pè wọn o, tó o bá ti fara mọ́. Bàbá ìbá lọ rìn àjò, ó fi ẹyẹ sọ ìyàwó. Ọjọ́ 7 lòun ó dé. Tó ń bá dé, òun ọba ìṣù góòlù 7, kò gbọ́dọ̀ dín o, torí gbogbo owó tí ń bẹ nílé lòun kó lọ. Níjọ́ tó ti lọ, ẹyẹ túbìtúràn ò yé ẹyọ kan. Ó dé lọ́ba bí ìyàwó, ìyàwó ní kò yé. Ó ní ẹ́ kò fẹ́ lìrì, irọ́ lọ́pa ibi wọn ti ágìw. Lọ́ba yọ àdá, ọba bẹ́ yàwó ẹ̀ lórí. Wọ́n bá mú déwájú ọba. Ọba ní wọ́n gbẹ́yẹ náà wá. Wọ́n bá gbẹ́yẹ dé. Kí ló dé? Ọba rojọ́, ó ní máa sun góòlù. Ọba ní sọ fún kó sun góòlù. Ẹyẹ bá kọ̀, kò sun góòlù. Ha, ọ̀ràn dé. Ọba bá dájọ́ fún un, ẹ lọ bẹ́ orí tiẹ̀ náà dànù. Wọ́n ti mú, wọ́n ti dé, wọ́n ti ń fìyà jẹ. Ẹyẹ bá sọ̀rọ̀ bí ènìyàn, ó ní lóòótọ́ ni òun ń sun ìgbẹ́ góòlù. Gbogbo èèyàn wọn bá káwọ́rọ́. Kí ló á dé tó sọ̀rọ̀? Ó ní bẹ́ẹ̀ ni, òun rí góòlù ń jojúmọ́, ọ̀fẹ́ ló pé òun náà fẹ́ sọ́fà, yóò jìyà ní kó lè bá rí góòlù yẹn lò dọ́jọ́ alẹ́. Òun ti sọ fún látàárọ̀ yìí pé ẹyẹ túbí túran lòun, tó ń bá wọlé kan wọ́n sọ wọ́n dọ̀tá ara wọn ni. Àmẹ́ni ọba fọpọlọ lò ó, wọn ní dọ̀tá o. Kò fọpọlọ lò lójú ọ̀pá ìyàwó ẹ̀. Ìrí ọba má pa o, torí tó ọba pa nǹkan bá yọ ṣẹlẹ̀ ẹ̀túlẹ̀. Òun yí ẹyin fún lóòótọ́, òun ó sì kọ̀ntínú láti máa yí ẹyin, àmọ́ yàtọ̀ jẹ yìí tí ọba jẹ̀mí ìmọ̀tẹ́ ikú ó ti tó. Chief Sunday Igboho, you are in the making. Má fòyà ní gbogbo ibi tó ọba wà. Wọn bá lù ọ́ nírin, tẹ́mi ẹ̀ bá ti wà, ọ́ padà jẹ́ ògòdélẹ̀ pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run. Ìran Yorùbá, ẹja jìnnà sẹ́bọ̀ o. Ìran Yorùbá, ẹja jìnnà sí ìgbà ògùn gbọ́. Ẹja lo ọpọlọ tí gbogbo ayé yòókù ń lò. Tẹkiníìkì náà fi jagun ayé, kì í sógun mọ́, kò rán nǹkan kan. Ọlọ́run nìkan lọ́ba tó ran gbogbo nǹkan o. Nítorí náà, níparí, ọmọ akẹ́wọ́gbẹ̀rù wí tó o, mo ní kí ẹ má ṣèkà, nítorí pé rere lÓlúwa fi ń san re.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.